Hello everyone, welcome to Toyeen Talks. Báwo ló ṣe ń lọ lọ́dọ̀ yín? Okay, this is just a quick one. I like to thank you all for watching. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you all. Bye.
Àgbáyé lọ́wọ́.
Let me tell you, kò lè ṣẹ̀sín. Ṣó ti yẹ? Kò lè ṣe ẹ̀sín. Ẹ̀yin lẹ máa ṣẹ̀sín. Wùmí lá ṣe ẹ̀sín. Wàá ṣe ẹ̀sín láyé, wọn gbọ́ lọ́run. Ó gbọ́ mi àbó dáhùn? Wàá ṣe ẹ̀sín ní ayé, Wùmí, wọ́n gbọ́ ní ọ̀run. Ó wá lọ pé olórí burúkú kó máa blog fún ẹ. Sórí pé ó ti ya wèrè, sórí páyé ẹ̀ ti bàjẹ́. Wùmí, olórí burúkú, ọmọ òṣì, ọmọ tó yẹ kán fi jóògùn. Ìwọ tó yẹ kán fi jóògùn olọ́n. Okay. Ìwọ tó yẹ kán fi jóògùn, ẹ tó yẹ kán fi ẹ́ jóògùn, ó wá lọ ń jóògùn lórí Mohbad. Ìwọ tó yẹ kán fi jóògùn gangan, ó wá lọ ń jóògùn lórí Mohbad ẹ.
Tó fi máa ṣẹ̀sín yẹn kiri gbogbo àgbáyé, olórí burúkú èèyàn fún ẹ̀jẹ̀ ó ní ìgbésí ayé dáadáa, ẹ̀jẹ̀ kọ́ mọ ìkó lọ school
Kò lè lọ school, kó gbẹ́nu òṣìṣẹ́ òun. Ọmọ wo? Peppa Pig, Peppa Pig ò lè lọ school. Lọ tú dànù, kò lè lọ school. Ẹ̀jẹ̀ wà lọ́wọ́ òun àtìyá ẹ̀. Àbó lórí burúkú lélẹ̀ ni. Ẹ̀jẹ̀ wà lọ́wọ́ òun àtìyá ẹ̀, kò lè lọ sí school. Ẹ̀ school gan ti kọ́, school ó ti kọ́, school ti kọ́. Eyín labí kò lè lọ school. Àbí wèrè lélẹ̀ elé? Ò mọ nǹkan tó wà nílẹ̀ fún ẹni. Ṣé o mọ nǹkan tó wà nílẹ̀ fún ẹni? Òun sọ̀rọ̀ school. Ọmọ gidi ló ń lọ sí school. Ọmọ eléyìí tí wọ́n ti torí ẹ̀ pa Mohbad kò lè lọ sí school. Bó ṣe wà yẹn, kò lè rí ilé ayé gbé. Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, kò lè rí ilé ayé gbé. Ṣé school nìkan ni? School nìkan, school nìkan ló ń sọ. Kò lè rí ilé ayé gbé. Lọ kọ́ sílẹ̀. Ẹ̀yin olórí burúkú yìí, school kọ́, yunifásitì ni. Olórí burúkú, ó ní kò ráyè ṣe tiẹ̀. Ó ṣe máa ráyè ṣe tiẹ̀? Ṣé etí ẹ̀ di nígbà tí Wùmí sọ pé tìtorí ọmọ tó ń sọ yìí, tìtorí ọmọ yẹn, òun ni Wùmí ṣe, òun ló ń ṣe pa Mohbad? Etí ẹ̀ di wípé Wùmí sọ pé tìtorí Wùmí, tìtorí Liam tó ń sọ yìí, òun ló ń ṣe pa Mohbad? Aláyébàjẹ́, olórí burúkú, eléṣiṣi, eléṣiṣi, wèrè, apá eṣinṣin lẹ́sẹ̀ àjùsẹ́nu, olórí burúkú. Ilẹ̀ school kọ́, school ní ẹ gbé lọ school náà, gbé lọ school. Ibi tá ti máa fa irun ẹ̀ yọ nìyẹn. Irun ẹ̀, ibi tá ti máa fà yọ nìyẹn. Ibi tá ti máa fa irun ẹ̀ yọ nìyẹn. A máa gé irun ẹ̀.
Gbogbo èso tó tara yín jáde, wọ́n máa gbé wọn pamọ́ lọ́jọ́ alẹ́ ni nínú ìnira ni.
Ó gbẹ́nu òṣìṣẹ́ òun, gbẹ́nu òṣìṣẹ́ òun, gbẹ́nu òṣìṣẹ́. Ọmọ Wùmí là ń gbé pamọ́ lọ́wọ́lọ́wọ́ yìí. Ọmọ Wùmí òun là ń gbé pamọ́ lọ́wọ́lọ́wọ́ yìí. Òun ni òun ló ti àti sọ́ di tá wọlé, àti sọ́ di tá wọlé. Kò lè jáde. Tẹ́ bá ń gbọ́, kò lè jáde, kò lè bóde. Alákọ̀rí tilẹ̀kùn mórí, kò lè bóde, kò lè bóde. Alákọ̀rí tilẹ̀kùn mórí, kò lè bóde, kò lè bóde. Níbo, níbo? A ṣe, a máa gé irun ẹ̀ ní, irun ẹ̀ a máa gé, èékánná ẹ̀ á gé, gbogbo nǹkan àǹfààní tó bá wà lára ẹ̀ tá a máa lọ fi jó oògùn sórí DNA yẹn, a máa gé gbogbo ẹ̀ pátá. Níbo? A sọ yín di kinní ni. Ẹ̀yin wèrè, ẹ̀yin wèrè, ibo? Ẹ lè bóde, a máa ṣe yín mọ́lé ni. Ẹ̀yin olórí burúkú, ṣe normal life. Normal life wo? Normal life wo? Ẹni tí wọ́n ti torí ẹ̀ pa ènìyàn, tó ń ti torí ẹ̀, ọmọ yẹn gan ti lẹ́jẹ̀ lọ́wọ́ náà. Ó ti lẹ́jẹ̀ lọ́wọ́. Ọmọ yẹn ó ti ní ẹ̀jẹ̀ lọ́wọ́, ó lẹ́jẹ̀ lọ́rùn, because bàbá ẹ̀ kọ́ ni Mohbad. Kò ń ṣe bàbá ẹ̀ ní Mohbad. Ó wá ti torí ọmọ 5 months, ó fi pa ọmọ 26 years. Sórí pa alákọ̀rí ni ẹ́? Sórí pa aláyébàjẹ́ ni ẹ́? Níbo? School kọ́, iléèwé ni, kò ń ṣe school, ilé kéwú. Ẹ jẹ́ tètè á lọ gbé lọ sí ilé kéwú. Ẹ jẹ́ tètè gbé ọmọ yẹn lọ ilé kéwú. Ilé kéwú ni kẹ́ gbé lọ o.
Ẹ má gbé lọ sí kinní o, ẹ má gbé lọ school o. Ẹ̀yin olórí burúkú yìí, ẹ pa Mohbad tìtorí ọmọ kékeré yẹn, ẹ wá ní kó ṣayé ẹ. Ẹ ṣáwa la ní kó má ṣayé ni àbí ẹ̀jẹ̀ Mohbad ní òjò ṣayé? Ẹ̀jẹ̀ Mohbad ní òjò rògolo? Ẹ̀jẹ̀ Mohbad ní òjẹ́ kórílẹ̀ ayé gbé? Kí ló kàn wá? Kí ló kàn wá? Ẹ́ ìwọ ló ṣe wá bọ́ síbẹ̀, bó ṣe ń nu ojú ló ń nu gbogbo ẹ̀, tó ń ṣe báyìí, tó ń nura, tó ń ṣe tó aláyé aláyé dojúrú, olóṣì.
Ayọ̀ lọ́mọ ìlú àwọn pa nǹkan tó mú wá kó fi ṣe letter headed kọ̀ọ̀kan síyàn, ìyẹn ò mí pé AIG mọ̀ pa nǹkan tó mú wá. Tó bá tiẹ̀ mọ̀ pa ẹ̀, kí ló dé tẹ́ ẹ ní kó máa bọ̀ ẹ́ máa pa? Kí ló dé tẹ́ ẹ lẹ́ máa yìnbọn fún un? Evidence wà ńlẹ̀, fọkùnrin tàtọ̀ rẹ̀ kóbìnrin tàtọ̀.
Ó yá, mú evidence ẹ jáde, mú jáde. Elégbò, mú evidence ẹ jáde. Ọ̀gíní, mú jáde, mú evidence ẹ jáde sẹ́ẹ̀ níbi tí wọ́n ti sọ pé wọ́n máa pa, wọ́n máa yìnbọn sí yẹn. Mú evidence ẹ jáde. Akúmọ̀mọ́júdì, àgbàyàgbà játijàti, olóṣó, lórí burúkú, ó máa rin ẹpọ̀n mọ́lẹ̀ ni, ó máa rin ẹpọ̀n mọ́lẹ̀ ni, olóṣì. Mú evidence yẹn kó play evidence yẹn. Ó máa pariwo ni, ó máa pariwo ni. Ó ṣàfẹ́ gba star ṣá, ó ṣàfẹ́ jẹ́wọ́ Mohbad tán, ó fẹ́ jẹ́ tán, ó fẹ́ jẹ́ tán. Wùmí tí ó ti mówó Mohbad, ó ti fi ṣe sàrà fún ẹ. Ó ti fowó Mohbad, ó ti fi ṣe sàrà fún ẹ. Akúmọ̀mọ́júdo, lórí burúkú, olòṣì ẹ́.
Káwọn tó máa lómi lẹ́yìn ẹsẹ̀ jura lọ. Ẹ ti mọ̀ mí, ọ̀tún bá wọ́n pẹ̀tù ọ̀kíní. Èmi ò fi sọ̀rọ̀ pé mi nìkan mo kọ́kọ́ gbọ́.
Fọ́ǹbù pa ẹ́, fọ́ǹbù pa ta ni ẹ́? Kí ló jábọ́ nílé ayé? Who you be? Who you be? Ọ̀gíní mi ẹ rí pé mi kì í dá lóhùn, mi kì í dá lóhùn, but èyí tó ń sọ yìí, ìsọkúsọ ni. Sórí pé mi ò kí ń dá lóhùn because ò jámọ́ nǹkan kan. Tí mo bá ti wo súra ẹ̀, tí bá rí pé ò jámọ́ kankan, máa drop ẹ̀, máa trash ẹ̀. Ò jámọ́ anything, ó kàn ń pariwo ni. Empty barrel ni ẹ́ that makes the loudest noise. Empty barrel ò ní ẹ́. You just talk. Ó nǹkan máa ń lanu ní gbàgbàgbà, ó kàn máa ń sọ̀rọ̀ ni. Àgbá òfìfo játijàti ni ẹ́, àgbá òfìfo ni ẹ́. Yes, Wùmí, why are you running? Kí ló dé tó ń sá? Kí ló ń bà ẹ́ lẹ́rù ẹ́? Kí ló ń bà ẹ́ lẹ́rù? Kí ló dé tó ń panic? Why are you afraid? Kí ló ń panic fún? Kí ló ń ṣe é? Kí ló ń ṣe é? Ṣé orókùn Mohbad níṣẹ́ rí? Ṣé òkú Mohbad lórí ni? Òkú Mohbad ló ń fẹjú mọ́ ẹ. Ẹ rí ẹ bó ṣe ká ọmọ yàtẹ̀rù ń bà á, ẹ̀rù ń bà á. Olóṣò, lórí burúkú, ẹ̀rù ẹ bó ṣe káwọ́ gbéra. Aláyé bàjẹ́, ọmọ kékeré, olóṣì, wèrè. Kí ló sọ?
Lọmọ kọ́kọ́ sọ ìyẹn kọ́ lè fi wá ṣe. Mi ò wá ṣe competition pẹ̀lú anybody. Ṣe tiẹ̀ kí n ṣe tèmi ni. Ọlọ́run Ọba ló pín èèyàn, ló pínṣẹ́. Ọlọ́run Ọba ló pín àlùbáríkà, kó sọ fún oníkálukú gẹ́gẹ́ bí iṣẹ́ ọwọ́ ẹ̀. Mi ò retí ẹ̀san lọ́dọ̀ èèyàn. Ẹ̀san tẹ́ ẹ máa sànyàn lónìí, tẹ́ ẹ máa sọ́ di ìbàjẹ́ máa yàn lọ.
Ṣẹ́rí pé ó lè ní bọ̀bọ̀ ẹ̀. Ṣe ti gbọ́? Ó lè ní, ó lè ní ẹ́, ó lè ní òun. Ó ṣàn wá by all means. Ẹ̀san tẹ́ máa sànyàn, oore tẹ́ máa ṣe fún yàn, ẹ̀san tẹ́ máa sànyàn, tó jẹ́ pé ìbàjẹ́ èèyàn lẹ́ máa fi wá lọ́la. Tó bá ti gbowó òkúta, kò sí ni ìbàjẹ́ ó máa pọ̀ sí ni. Ìbàjẹ́ ó máa kórìíra ẹ láti bí dé Amẹ́ríkà. Ìwọ olórí burúkú, olè ní ẹ, olè. Wùmí náà ní source of income ẹ. Wùmí ní source of income ẹ. Elégbò, ọ̀gíní elégbò ni mò ń bá wí. Ọ̀gíní elégbò òun ni mò ń bá wí. Aláyé aláyé dojúrú, ọmọ ìrankíran, olè. Owó Mohbad iṣẹ́ ní source of income ẹ. Ò rí nǹkan kan fi lé ayé ẹ̀ ṣe. Owó Mohbad ṣá, iṣẹ́ wo ló ń ṣe? O ò kọ́ṣẹ́, o ò kàwé, o ò kàwé, o ò kọ́ṣẹ́ ẹ́, o ò kàwé, o ò kọ́ṣẹ́.
Iṣẹ́ wo gangan ló ń ṣe? Kí ló yàn láàyò? Kí ló yàn láàyò? Ó wá sọ̀rọ̀ ẹ̀ di broadcaster àtọwọ́dá, broadcaster àtọwọ́dá. Ó kàwé, ó ṣe rẹ̀ láǹfààní. Owó Mohbad yìí ṣá ni. Owó Mohbad yìí ó ti rógo. Owó Mohbad ó ti rógo lọ́wọ́ ẹ. Olóṣì, olè, olè. Tó bá ṣáà ti sanwó fún báyìí, ẹ rí ìṣesí ẹ̀ máa ń yàtọ̀. Tó bá ti lè gba owó, ìṣesí wèrè ó máa ń yàtọ̀. Ó máa máa ganu kiri ni, á máa lanu káàkiri ni, á máa la ní gbà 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 gbà. Olóṣì.
Ọba tó láyé nìkan ló lè ṣoore ọwọ́ ẹ̀fún ni kó pẹ́. Mi ò dúró torí ìyẹn, ṣùgbọ́n Yomi Fábíyì, ayé ẹ ti bàjẹ́. Gbogbo irọ́ tó pa, àṣírí irọ́ ẹ ti tú. Ọmọ wù mí lọ report ara ẹ̀ ní nearest police station. Ìwọ ló sì máa lọ report ara ẹ̀.
Who is Tani Wùmí tí ò lè lọ report rẹ̀? Ṣé Wùmí jẹ́ ọmọ, ṣé ó jẹ́ ọmọ, ṣé ó jẹ́ àkọ́bí kí náà ti ń pè àkọ́bí Lagos State government governor ni? Ṣé ó jẹ́ àkọ́bí ẹ̀ ni, àbó jẹ́ baby mama ẹ̀, I mean baby father ẹ̀? Ṣé Lagos State governor, ṣé ò ní baby father Wùmí ni tí ò fi lè lọ report ara ẹ̀? Mò ń bí ẹ́ ní o, Ọ̀gíní, mò ń bí ẹ́. Mo ní ṣé Lagos State governor, ṣé òun ni baby mama baby papa Wùmí eh? Wèrè àbí Wùmí ó ní gbé girlfriend di Tinubu? Ṣé òun ni girlfriend di Tinubu? Ṣé bẹ́ẹ̀rẹ̀ òfàjà Ọ̀gíní elégbò? Bẹ́ẹ̀ ni, Ọ̀gíní elégbò ni tí ò lè lọ report ara ẹ̀. Kí ni Wùmí jámọ́ nílé ayé? Wùmí tí ò jámọ́ nǹkan kan, Wùmí tó jẹ́ pé ọmọ òṣì, ọmọ lẹ́lẹ̀, ọmọ ṣàwámà, ọmọ ṣàwámà, ọmọ tí ò jámọ́ nǹkan kan, torí wípé wọ́n ti já pátá nídìí ẹ̀, onípátá pupa, wọ́n ti gba pátá pupa nídìí ẹ̀. Àwọn àgbàyà, àgbò ṣàgbà játijàti, àgbà rédèrèdè, àwọn olórí burúkú, àwọn olóṣù ọkùnrin, àwọn olóṣù ọkùnrin ti já pátá nídìí ẹ̀. Tìtorí yẹn òun lẹ ṣe believe pé bóyá àwọn ọlọ́pàá yẹn, they are nothing. Ẹ mú àwọn ọlọ́pàá, ẹ bà yé àwọn ọlọ́pàá jẹ́. Ẹ mú rédèrèdè rádaràda títí yín, ẹ fi bà yé àwọn Lagos police, ẹ fi bàjẹ́ nítorí ìwà burúkú tẹ̀ ń wù káàkiri. Ẹ̀yin ọmọ òṣì, Wùmí ọmọ tí ò níran, Wùmí ọmọ lẹ́lẹ̀, Wùmí ọmọ ẹrọ̀fọ̀, Wùmí ọmọ ẹrọ̀fọ̀ tẹ́ pé kò já mọ́ nǹkan kan, Wùmí ọmọ rédèrèdè, ọmọ òṣì, Wùmí ọmọ ìyá alátìká, Wùmí aláyé bàjẹ́, Wùmí ọmọ ìyá abóra jẹ̀bi, abóra jẹ̀bi. Ẹ̀yin olóṣì, ọmọ òṣì tí ò já mọ́ nǹkan kan, ẹ̀dẹ̀ wá mú, ẹ̀dẹ̀ wá fẹ́ sọ di 100. Ọmọ tí ò já mọ́ nǹkan kan, ẹ̀dẹ̀ fẹ́ sọmọ yẹn, ẹ fẹ́ sọ di 100. Ibi tí ò rí rẹ̀, tí ò ti rí rẹ̀ rí rárá, ibẹ̀ lẹ gbé sí, ibẹ̀ lẹ gbé sí, ibẹ̀ lẹ gbé sí. Ìwọ̀n tí ò wọ́n ra ẹ̀ tẹ́lẹ̀, bí ò ti ṣe ìdúnwọ̀n tí ò wọ́n ra ẹ̀ tẹ́lẹ̀, ẹ̀dẹ̀ gbé kọjá bẹ̀ nítorí pé ìjẹkújẹ tẹ̀ ń jẹ, torí ìjẹkújẹ tẹ̀ ń jẹ wípé tẹ bá overhype ẹ̀, owó yín máa tún pọ̀ sí. Ẹ̀ ní fi owó yẹn, ẹ̀ ní fi ṣe nǹkan gidi, ẹ̀ ní fi owó yẹn, ẹ̀ ní fi ṣe ohun re, torí wípé Wùmí kẹ́ bá lè kó bá lè kó kí inú ẹ̀ bá lè dùn, kó bá lè fi kún owó yín, ẹ wá máa overhype ẹ̀, ẹ máa hype ẹ̀, not ordinary hyping o. Ṣé owó Mohbad yìí náà ní ṣá? Òun ni national cake, òun ni national cake tí gbogbo yín gbà, tí gbogbo yín gbà. Nǹkan tẹ́pẹ́ ti jòróró mọ́ oúnjẹ, òróró ẹ ti jẹ́ mọ́ oúnjẹ. Lórí burúkú sọ̀rọ̀.
Fọkànbalẹ̀, ẹ̀sìn tó o máa ṣe, èmi ni mo bá ẹ sọ. Ẹ̀sìn tó o máa ṣe lórí ọ̀rọ̀ tó gbé dání, ó ń rìn kiri gbogbo àgbáyé lọ́wọ́ tó fi máa ṣẹ̀sìn yẹn kiri.
Ṣe ń nura lẹ́ẹ̀mẹwàá, ẹ rí bó ṣe ń nura lẹ́ẹ̀mẹwàá, ẹ rí.
Mo àwọn ìgbésẹ̀ kan wà tó jẹ́ pé ẹ̀yin True Justice tẹ̀ ń gbé tó ń wú àwọn èèyàn lórí, táwọn èèyàn dẹ̀ ń ṣe irú èyí tí wọ́n publish sínú bóyá Vanguard àbí Punch ni. Ẹ̀yin náà ẹ wò, ẹ wo bí wọ́n ṣe rí. Ariwo kọ́ o, ọ̀rọ̀ tó ń bẹ́lẹ̀ yìí o kò pariwo. Ṣe rí gbogbo àwọn tó ń pariwo káàkiri, tí wọ́n rant káàkiri yẹn, torí pé information ò jáde mọ́. So tí wọ́n bá ti wá ń rí information kan níta, wọ́n máa wò pé, "Ah, báwo làwọn people yìí ṣe ń ṣe é? Báwo ni wọ́n ṣe ń ṣe é?" Ṣùgbọ́n nísìnyí báyìí, a ti sọ̀rọ̀ wa di okó nínú ẹyẹ ń gbé ìlà sọ̀rọ̀ wa dì. Kò sẹ́ni tó pariwo kankan mọ́, kò sẹ́ni tó fi information kankan síta mọ́. Kò narration téèyàn ń ṣe gan, normal narration yìí téèyàn bá gbọ́ lèèyàn narrate síta, kò dábì tí tẹ́lẹ̀. Ẹ̀yin náà wá wò, ẹ wo bí gbogbo ẹ̀ ṣe ń lọ smoothly. Kò síbi tó ń lọ náà, ibo ló ń lọ? Gbogbo embassy ní picture ẹ̀ ti wà. Kò sí. Ṣé ojúgbó ni wọ́n fẹ́ gbé ìgbà ní dé Tanzania ni? Ṣé wọ́n fẹ́ kó papọ̀ pẹ̀lú àwọn ẹran dé Tanzania ni? So kò sí bó ṣe fẹ́ ṣe é. Kò sí bó ṣe fẹ́ ṣe é, kò sọ́nà tó fẹ́ gbé gbà. Nǹkan tó kàn dùn mí ni pé olórí burúkú ọmọ Wùmí yìí, ó fi títí tiẹ̀, ó fi kó bá ọmọ tó ń gbé dání, ó fẹ́ bà life ọmọ yẹn jẹ́ pátápátá. Ọlọ́kọ ẹ ló lọ ọmọ, fine. Ẹjọ́, kí ló mú un láti má lọ register ọmọ sí school? Kí ló mú un láti má lọ register ọmọ sí school? Bóyá ìgbésí ayé ẹ̀ ṣe bàjẹ́, òun náà ló ṣe fẹ́ ba ìgbésí ayé ọmọ yẹn jẹ́. Definitely, ó dẹ̀ máa bàjẹ́ délẹ̀ náà ni, ó máa bàjẹ́ délẹ̀ náà ni, because ilé ayé títí ẹ̀ báyìí, ó ti pokúlùmùsù. Kò lè rí bá ti ṣe mọ́, kò lè rọ́nà gbégbà mọ́, torí bó ṣe wà yìí, no way, no way, ọ̀nà ẹ̀ ti dàrú, kò lè tútù. Ta ló fẹ́ fẹ́? Ta ló fẹ́ fẹ́ ìdílé apààyàn? Òun àǹtí àti Paparingo lọ́sàn-án yìí, tẹ́ bá rí bí Paparingo ṣe sọ̀rọ̀ sí àǹtí ẹ̀ lọ́sàn-án ẹ̀, ó rọra ń yọ fún ni, ó rọra ń yọ fún ni, ó rọra ń yọ fún ni. Ìyẹn àtọ̀lé, ó rọra ń yọ fún ni. So
Ṣé wọ́n kó òsì ni?
Ah, ah, òun àti Paparigo ni lọ́sàn-án yìí.
Wọ́n ó sì ó wá sí panelist Papariano ni. Ó wá sọ Papariano pé kí Papariano má ta sóhun o, òun ò ta sí o, kó má sọ̀rọ̀ sóhun o. Papariano wá ń ju ọ̀rọ̀ sí lábẹ́lábẹ́, ó ń ju ọ̀rọ̀ fún. Òótọ́ ni Queen sọnù. Èmi náà gbọ́ tòun.
Ẹ wò ó, in fact, ó ní wọ tépè tí ń jà yìí, ó ní wọ tépè tí ń jà yìí. Papariano ó tún lọ Google àìsàn tó ń ṣe é. Ó tún, ẹ wò ó, ọ̀sán yẹn máa dùn gan o.
So wọ́n jọ
Papariano kò gbádùn o.
Wọ́n jọ ń jà ní.
Ẹ ó lọ sí orí
Ẹ òun náà sọ fún Papariano pé olórí burúkú ọmọ òfò, ìwọ ọjà èpè yẹn má jọ búra wọn lépè mà ní.
Ẹsẹ̀ ẹjọ́, ẹ máa sọ̀rọ̀ lọ, ọ̀gá mi ti ń bọ̀.
Búra wọn lépè lẹ́yìn gidi gan. Wọ́n jọ sọ̀rọ̀ síra wọn. Ẹ́
Ọ̀gá, ẹ máa sọ̀rọ̀ lọ, ẹ máa sọ̀rọ̀ lọ, ẹ sì.
Mo ní tí wọ́n jọ ń fúnra wọn lọ́rọ̀ tọ́jọ́ ń sọ ẹ̀mọ́, èmi ò kí ń dúró sí ọ̀dọ̀ Papariano jù. Gbogbo àwọn tó bá ti ń ṣe ara wa yẹn, mi ò kí ń sábà wò wọ́n. So mò ń gbọ́ lóòótọ́ tó wà ti Kàrímọ́ jọ ń búra wọn. Ọ̀hún nǹkan tí mọ́mí Queen sọ yẹn, wọ́n right lóòótọ́. Papariano ó kàn ń ju ọ̀rọ̀ sílé wèrè lára ẹ̀. Kò dẹ̀ mọ ọ̀rọ̀ kò torí ẹ̀ kò lọ. Mi ìmọ̀ nǹkan tó ń bá ká tó kò lọ platform sí platform kiri.
Wọ́n ti sáàbẹ̀.
Ẹ ó wá sọ pé ojú everybody àtọ́là, wípé rọ́ ni Yomi ń pa, wípé kinní kan ó dà sọ nonsense. Mummy sexy mi ò sọ̀rọ̀ látàárọ̀. Ta ni jẹ́ Lukman lẹ́ni yìí náà?
Lumi. Lumi, ṣe fẹ́ sọ̀rọ̀ ni? Lumi. Má.
Sexy mi, ẹ máa sọ̀rọ̀ tí ń jà.
Àná ni wọ́n ti bẹ̀rẹ̀ ní olórí burúkú àtọ̀lé ló ti ń lọ ọ̀dọ̀ Papariano. In fact, tó gbé bọ́ọ̀lì wèrè yẹn náà wọlé lánàá àti ìyá kan báyìí ṣé you ṣe orí burúkú, gbogbo wọn wá lánàá. Kò sùn mọ́jú títí di àárọ̀, yóò sì wà ń bẹ. Òun gan fẹnu ara ẹ̀ sọ, òun ò sùn, òun ò kò ó lè sùn. Èyí tí wà tí family ẹ̀ ra wọlé ìyàtọ̀ lé olórí burúkú yìí, ẹ̀ lè bọ́ ń bẹ̀, ẹ lè bọ́ níbẹ̀. Mo kàn ń imagine ní pé a ó carpenter ó dá tọ́ ọmọ mẹ́ta, kò easy. A ó carpenter, ẹ̀yin ògbóyìnbó lẹ́nu Mohbad fúnra rẹ̀ ni ẹ mọ̀ pé bàbá ẹ̀ gbìyànjú. Olórí burúkú ẹ̀ àná wèrè olóṣì, ó tún máa introduce ó ti àná ni mí, kò ní dá fún àná wèrè wo, àná wèrè wo. Ẹni tẹ fábúrò yìí fún òun dà lẹ́nìí, ó ti dẹnilẹ̀ àná kì í nà díẹ̀.
Ṣe ṣúyà.
Àná òun ló máa pa ẹ́, olórí burúkú ọmọ ọ̀ràn kí wọ́n mọ̀ òfò.
Ẹ jẹ́ bá wa Tap ní comment section, ẹ jọ̀ọ́.
Ìyá ò ṣe jáde síta sùn, ìyá tó bá wọn ọmọ òṣì, ọmọ òfò ṣẹ́rígẹ̀ Kàrímọ̀ yẹn, ó máa ń pa irọ́ gan-an. Tó bá sọ fún yín pé káàárọ̀, ẹ lọ wò ta. Ó dẹ̀ mọ bó ṣe ń rojọ́ mọ́ yẹn lẹ́sẹ̀, ó mọ̀ manipulate bàjẹ́, manipulator ní fún yẹn. Olóòbùrúkú tó bá sọ̀rọ̀ ní last week, ọ̀rọ̀ week yìí máa yàtọ̀ sí last week. Ṣé mọ̀ pé alákọ̀ọ́kọ́ tó bú bàbá Mohbad, àwọn èèyàn ló padà gbà ẹ́ sílé nígbà tí gbogbo nǹkan tó ní láyé ẹ̀ tó parẹ́ mọ́ ẹ lójú, tó parẹ́ mọ́ ẹ lójú. Èyí tó máa ṣẹlẹ̀ sí ẹ̀sìn, ó máa worse ìjà àwọn ti tẹ́lẹ̀ lọ. Allah, I swear to God who made me, ó máa worse gidigidigidi gan ju ti tẹ́lẹ̀ lọ. Ìwọ ọmọ ọ̀ràn kírun onírọ́, irọ́ la bí irọ́ la yé, olóṣì aláyé bàjẹ́ bí ẹ̀gbọ́n làbúrò àwọn òbúkọ ẹ̀ẹ́rùn ọ̀rọ̀ lé ayé yín rùn. Tẹ́ bá wádìí kínní dáadáa. Thank you, gifters o, thank you, God bless all of you. Tẹ́ bá wádìí ọ̀rọ̀ yìí dáadáa, àtijọ́ Sunday alẹ́ tó dé mọ́jú Monday yẹn ni Mohbad ti kú, ní Mohbad ti kú. Ẹ wo nǹkan tọmọ yìí face tó lórí burúkú ọmọ òṣì. Thank you, gifters, thank you, God bless you. Tó lórí burúkú ọmọ òṣì Wùnmí yìí, kó tó lè lóun máa kúrò lé 1 o'clock, ó kúrò lé ní 1 o'clock òru kọ́mọ yẹn tó lè pẹ̀ onítorí ó wa mọ́tò, ó wa mọ́tò, ó sáré jọ. Ṣé ẹ̀ ti délé ni? Nígbà tó délé tó, kí ló fẹ́ lọ sòtẹ́ fún? Ó yẹ wá máa wò gbà mélòó tọmọ yìí máa bínú kúrò lé lọ́sẹ̀ wípé òun fẹ́ lọ sùta. Ẹ wá wo ìgbà tó lórí burúkú ọmọ òfò yìí tó máa kúrò lé láàrin oṣù wípé òun fẹ́ lọ sùta. Olórí burúkú ọmọ òfò, ó wá gbóyún dé. Ọmọ àwa la bí, ìjọ ló bí, àdúgbò ló bí, gbogbo Lẹ́kí ló bí, gbogbo ọ̀rẹ́ ọkọ ló bí. Ó wá gbé yẹn dé. Orúkọ alọ́ba yẹn ó dùn mọ́ ẹ, ó fẹ́, ó fẹ́, ó fẹ́, ó dùn mọ́ ẹ. Orúkọ yẹn ó dùn mọ́ ẹ. Olóbùkún, olóṣì, onírọ́ bí ẹ̀gbọ́n làbúrò ẹ wá jọ Ilẹ̀.
Sẹ́tì mi. Ó fẹ́ fi orúkọ yẹn fi kó wọn lómi ọbẹ̀, ó fẹ́ fi kó wọn lẹ́rú lógún lọ.
Bẹ́ẹ̀ ni.
Fi ọmọ àlè kó wọn lógún lọ ni o, kó wá lọ pààrọ̀ orúkọ.
Bẹ́ẹ̀ ni. Ó fẹ́ fi kó wọn lógún lọ ni.
Olórí burúkú, ó commit crime tó fẹ́ mú, ó fẹ́ tarnish orúkọ image family yẹn. Òun ló ṣe jẹ́ alọ́ba o.
Bàbá yẹn.
Òun ló ṣe jẹ́ alọ́ba o.
Ó yà lẹ́nu pé báwo ni Mohbad ṣe mọ̀ pé òun kọ́ lòun lọ́mọ ẹ̀. Àṣírí ti fẹ́ tú, ojú bàbá yẹn ti là, ló ṣe pa, ló ṣe pa. Ẹ̀dẹ̀ mọ̀ pé ẹ̀kọ̀ọ̀kan lójú yẹn, ojú Mohbad náà máa ń là tẹ́lẹ̀ mí dá pé bí ìyàwó ṣe ń ṣoògùn ni ìyá ọkọ ń ṣoògùn, làbúrò ìyá ọkọ ń ṣoògùn, àwọn ògùn dìran. Olórí burúkú ọmọ ìyá. Ó kèé sì ó wá pátá, kò mọ̀ pé ó máa lá Dubai, kò mọ̀ pé Naira Marley ò sí Nàìjíríà. Torí pé ó kúrò record label, ó ti fẹ́ fi wá kúrò alógbè ọbẹ̀ jẹ. Olóbùkún ó tún jáde. Táwọn bá sọ̀rọ̀ bàbá Mohbad, á máa sòkòpá ní Wúnmi, ìyá ẹ̀ á máa sòkòpá. Story ayé yín ò dùn. Ibi tó ti bí ẹ jáde, story yín ò dùn.
Olórí burúkú, ṣó yẹ kí ìwọ ìgàn wà láyé tí ìbáṣepọ̀ ojú òtí yẹ ẹ? Ẹ̀yin ọmọ ọ̀ràn kíran yìí, morú ẹ̀gbọ́n ẹ olórí burúkú, irun gan kò rí iṣẹ́ aláyé bàjẹ́, olófò tí èpè ń jà ẹ́ tẹ́gbẹ́ ń jà, olórí burúkú láti kékeré ẹ̀ kò sọ́kọ. Ìgbà tó máa tún padà tó sí ẹ̀, ọ́ tún gbé fún ọ́ gbé fún ìgbà tó ti lélẹ̀ ẹ́. Irú wọ yìí sì, irú ẹ̀gbọ́n ẹ̀ yẹn ló wá ń jáde. Ó ti parọ́ mọ́ everybody, parọ́ mọ́ everybody, parọ́ mọ́ bàbá Mohbad. Olóṣì bàbá Mohbad lùkèwé dandan ni. Bàbá Mohbad lòun ò bẹ́ bí apààyàn ṣe dandan ni. Mr Muiwa anániwá kò ní dáa fún ẹ. Kàrímọ́ máa ṣọ́kú mọ́ yẹ Jùmọ̀kẹ́ lójú ni. Olórí burúkú, ọmọ òfò, onírọ́. Mi mọ bọ́kú ẹ ṣe ń live pẹ̀lú ẹ bẹ́ẹ̀mi blame yẹn náà, ìwé ló sì yẹ kó dúró bọ̀. Mo mọ̀ pé kó tó rí ìwé yẹn gbà á ti já síkú fóun náà. Bẹ́ẹ̀ ṣe pa Mohbad lẹ́ máa ipò òun náà, torí òun náà ní ìyá gidi, alátẹnujẹ nìyẹn. Bó tiẹ̀ jẹ́ pé wọ́n ní one and a half lẹ́sẹ̀ yẹ́ ẹ̀ náà, ẹsẹ̀ yẹ́ ò tó lẹ̀, ẹsẹ̀ yẹ́ àjàpá wọ́n ní kò tó lẹ̀, abirùn ni olóòbùkú. Torí ẹ̀ lẹ ṣe wò títí ẹ̀rẹ́ yàn fẹ́ fọmọ yín, ó tún jábìrùn lẹ gbé fún jàpá, ó tún jábìrùn ọmọ ọ̀ràn kíran ọmọ òfò lẹ gbé fún jàpá. Kàrímọ́, inú ẹ̀ ò lè dùn láyé, kò lè dùn lọ́run. Gbogbo nǹkan tó fi yọ bàbá yẹn ló máa ṣẹlẹ̀ sí ẹ. Olóòbùkún alára gíga, ó tún bímọ, gbogbo ara wọn ló gan. Olóṣì iron bender, olófò. Ìwọ ló máa wá sọ̀rọ̀ fún wa. Ìwọ tó jẹ́ pé tó bá ní ẹ̀ka sọ ń bẹ̀rẹ̀ ká lọ wò ta ni. Ìwọ ló máa wá sọ, kò sí nǹkan tó fẹ́ sọ fún wa tó lè jọ wá lójúmọ́. Ìwọ ọmọ onírọ́ yìí, irọ́ làbúrò, irọ́ níyà, irọ́ ni bàbá. Ẹ̀yin náà máa wọ àwọn voice record tó ń jáde ń sìn. Ẹ mọ̀ nǹkan tó ṣẹlẹ̀ nínú ọ̀rọ̀ yìí. Mohbad kú 2 days, 2 days tí Mohbad kú, pásítọ̀ kọ́kọ́ sọ̀rọ̀ ní Igbo pásítọ̀ ní máa mi lè gbàgbé. 2 days tí Mohbad kú, on the 13th ni mò ń sọ fún yín, ní máa yẹn jáde, ó ní à Mohbad tó kú yìí, ó nínú ilé lọ ti pa. Ó ní but irọ́ máa jáde, irọ́ máa lọ sọ́tún. Ó ní láàrin ẹ̀ tó bá tó stage kan, àwọn òótọ́ wa máa jáde, àwọn ọ̀rọ̀ kan máa jáde. Ó ní at the end of it, àṣírí máa tú torórí bọ́ọ̀ yẹn le. Òun làwọn nǹkan tó ń ṣẹlẹ̀. Kàrímọ́ go lè lọ scot free. Nígbà tí Wùnmí ti Mohbad ṣubú, Kàrímọ́ ló gún Mohbad lábẹ́rẹ́. Jùmọ̀kẹ́ ìyàwó òun ló fún Mohbad lọ́rùn pa torí dollars tó wà ní account ẹ̀. Wùnmí wo ẹ̀wọ̀n ń jó ṣopí lọ́wọ́ wípò ní lọ ẹ̀yọ̀ aláìn. Gbogbo owó tẹ bá ná, ìran yín wọ́n máa san dé 10 kọ́bọ̀. Ilé ìyá yẹn, ilé ìjọba ló máa padà dì, ó máa di ilé àwa Justice for Mohbad. Tá bá ti lọ Nàìjíríà, ilé tẹkọ́ fún ìyá yín yẹn láti lọ máa ṣọdún. Ilé tó kọ́ fún ìyá Jùmọ̀kẹ́, ibẹ̀ làwa Justice for Mohbad máa ti lọ máa ṣọdún. Orí ẹ burú, orí ẹ yí. Ìwọ ọmọ òfò onírọ̀ yìí, ọmọ ọ̀yà. 10 years, 10 years, ọmọbìnrin ti kúrò lè jọ. Ibo nìyí ẹ̀ wá gbà ẹ̀. Òun náà mórí lápò ọ̀sùn nígbà tí wọ́n mórí lápò ọ̀tún. Olóbùkú street ló train ẹ. Mo sọ̀rọ̀ sí igbó ni, gbogbo ayé ẹ igbó ni. Ọkọ ẹ kú táìkú, ó ti lọ lo cream. Ọmọ ìtàláwà, àbúrò ìtàláwà, olóbùkú, ọmọ òfò. Owó amówó Mohbad oníkàwọn àwọn wèrè ọjọ́ 2K tó jẹ́ pé wọ́n ló ń bọ́ wọn, oníkọ́ wá takọ́ wá parọ́ pé àwọn làwọn dáwó fún ẹ. Bó tiẹ̀ jẹ́ pé at the end of it gan, tó bá tún àwọn díẹ̀díẹ̀ tó bá tún fún ẹ lówó, wọn ní padà kówó náà lẹ̀. Olówó burúkú ti fowó Mohbad, ó ti lọ fi ta gold. Aláyé bàjẹ́ tó járọ lọkọ tòun náà. Tẹ bá notice àwọn tó tẹ̀lé wèrè olórí burúkú tó ń gbèjà yìí, bí àwọn tó ti pọkọ, àwọn tó ti sọkọ wọn dẹlẹ́sẹ̀ kan, àwọn tó ti sọkọ wọn dárìndì, àwọn tó jẹ́ pé àwọn náà lọ pọkọ wọn, àwọn ló kọ 50, àwọn ló ń support olórí burúkú ọmọ òṣì. If not, ṣó yẹ kó yàn gidi kó máa support ọmọ ìyá ẹ̀, ọmọ òfò, ọmọ àdánù? Ẹ wo ẹyẹlé lẹ́rọ bóyá ó ń bá yín tán tẹ́lẹ̀. Gbogbo Nàìjíríà ló ń bẹ tán sí. Nígbà tó lọ́ọ́ máa bẹ́ẹ̀ ṣe, ó wá kó rẹ̀ síta bí ọmọ ọjọ́ 8, ọmọ òfò. Ó lọ lo cream, Ó ṣe é kọ́ná, ọkọ ẹ̀ dẹ̀ wá mọ́ṣúárì. Irú obìnrin rere wo tó fẹ́ nílé rere? Bó tiẹ̀ jẹ́ pé ò wá láti ilé rere, olóòbùkún aṣẹ́wó bíi tiẹ̀ náà ló bí ẹ. Ókè, irú èèyàn gidi wo ló fẹ́ bọ́ ọmọ àlè? Ọmọ àti kékeré mu gbó, ọmọ àti kékeré mu gbó, ọmọ àtọ̀rúnrìnwá wọ́n ẹ̀ ní sùn. Olóòbùkún, ṣe bíbí wọn náà bó ṣe sùn mọ́jú nìyẹn. Platform kan ló wà mọ́jú náà, ẹ̀gbọ́n ẹ̀ náà, òun náà wà platform míì mọ́jú. Ẹ wá jọ ń sunkún, ayé yín máa ta ni. Ẹ ti pààyàn ti pẹ́ nídìílé yín. Tí Mohbad lẹ máa fi ṣe ending, tí Mohbad tẹ ṣe yìí, òun lẹ máa fi ṣe parí. Kò ní da fún ẹ, ò ní láyọ̀, olóòbùkún. Ẹ wá ní Pápá Lolo máa lọ school. School wo ló ń lọ? Pápá Lolo lọ school kẹ̀? Kò lọ nowhere. Pápá Lolo, ìwọ náà ti ṣayé wá nìyẹn. Ìwọ náà ó ti ṣinú ìyá rìn wá nìyẹn. Àfẹ́mọ́ bó ṣe ń lè yàn kan náà ló bí Mohbad. Olóbùkún tó pa Mohbad, ó tún fi yọ bàbá ẹ̀. Kò ní dáa fún olóbùkún olóṣì. Ó wá gbọ́mọ àwa la bí wálé, orúkọ alọ́ba ti dùn mọ́ ẹ. Bàbá láwọn yorùkọ ẹ, àwọn ò mọ ẹ rí. Yorùkọ ẹ kúrò ní alọ́ba, orúkọ bàbá ẹ gan ò lè pé. Olóṣì, o ò lè jẹ́ orúkọ bàbá ẹ, o ò dẹ fọ́mọ ẹ lórúkọ bàbá ẹ. Olóbùkún ọmọ ẹ̀gbọ́n, o ò dẹ fọ́mọ ẹ lórúkọ bàbá ẹ. Olóbùkún ọmọ aláyé bàjẹ́, aṣẹ́wó, aṣẹ́wó. Bí wọn náà ṣe jáde nìyẹn pé ò mọ Naira Marley rí, àfi bọ́n ṣe gbedé lórí bẹ́ẹ̀dì ìgbà tó ṣe fọ́sọ̀ níbi táwọn èèyàn wà tọ̀ fún ẹ. Olóbùkún ọmọ tí díẹ̀ ò mọ mẹ́kọ̀ọ́, òbò jápọ̀ mọ́ fùrọ̀, aláyé bàjẹ́, ọmọ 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 Ìyábọ̀ Òjó. Kí ni ìyàtọ̀ wo àti olóbùkún aṣẹ́wó pàdé aṣẹ́wó, àwọn oní five sub, olóṣì. Ó dùn mọ́ kò rojọ́ síta, olóṣì, kò wá rẹ́ni gbé súnmọ́ mọ́. Bó tiẹ̀ jẹ́ pé bàbá jẹ́gẹ́jẹ́gẹ́ ò lè ṣe bí ọkùnrin tó ná màmọ́. Olóṣì, oṣẹ̀ wá ń sunkún yẹn síta. Aláyé bàjẹ́ yẹn, òfò. Ìwọ lọ gbé lọ sí ìlú lọ fún tó yẹ kó wá bá ẹ lé, ikú ló máa pa ẹ́. Olóbùkún ni wọ́n. Ṣé bó ṣe ń ṣe nìyẹn ni? Ṣe bí ìyàwó ní tiẹ̀?
Ìyá
Bó jẹ́nu yàrá kan ló wà, ṣe bí bẹ́ẹ̀ lọ́ máa ti wá bá ẹ.
Ní ìlú ọkọ ẹ̀.
Ó má yà mí lẹ́nu o, mi ìrírú ẹ̀rí. Olóṣì yóò fò tó bímọ ìyà. Irú yín lágbo fújì, ẹ máa ṣọ́kù ni, ayé yín máa bàjẹ́.
Irọ́ Wọ́n ní tó bá wá ṣe ti Nàìjíríà náà.
Èyà èyà, ẹjọ engagement tó lọ ṣe, torí tá a bá wí tán, introduction náà làwọn náà sọ the engagement bí Wùnmí. Àwọn aláyé bàjẹ́, ogún ló fẹ́ pa. After 3 months, ẹ máa gbọ́ pé bọ́ọ̀ yẹn kú. Olóòbùkún àwọn aláyé bàjẹ́, gbogbo ilé tó bá lówó ló fẹ́ máa rí lọ. Olóṣì, ṣé wọ́n kọ́ ló lọ́mọbìnrin tó yẹ kó wá ṣe introduction lọ́dún ẹ̀?
Ẹ máa bá wa power tap o.
Ṣé wọ́n kọ́ ló yẹ kó wá ṣe introduction lọ́dún ẹ̀ tó lọ́mọbìnrin? Olóòbùkún onídòkudò alábẹ́jóná, oní plastic surgery látẹ̀yìn délẹ̀ dédìí dọ́yàn plastic ni. Olóbùkún aláyébàjẹ́, ó ṣe bí èèyàn gidi. Kí ló dé tó kó gbogbo ọmú síta bó máa ṣe ń ṣe lọ sílé bàbá ọkọ bàbá ẹni tẹ́fẹ́fẹ́? Olóbùkún, bí bàbá ọkọ ẹ náà bó ṣe máa bí bàbá ọkọ ẹ náà ò bá fọyàn wọn. Aláyébàjẹ́, aṣẹ́wó, olóṣì, ìyá Wùnmí, olóbùkún, àwọn onírọ́ irọ́ ayé, àwọn onírọ́ ayé, olóṣì. Bàbá ọmọ kú látijọ́ tó ti gbowó tó lọ jó ní mọ́ṣúárì. Bó tiẹ̀ jẹ́ pé ìwọ náà lọ máa padà fi pósí yẹn sí níbi tẹ deposit ẹ̀ sí. Ó débẹ̀ dọ̀la ní Kòròdú tí bàbá wa ó débẹ̀ dọ̀túnla. Olóbùkún aláyé bàjẹ́, ọmọ ọ̀ràn kíran, ọmọ òfò. Ìwọ gan inú ẹ̀ ò ní dùn. Bá máa ṣe gbé Priscilla ẹ̀yẹ, bá máa gbé wálé fún ẹ náà nìyẹn. Wàá wá mọ bó ṣe rí. Olóbùkún, wọn ò tí ì ṣe kankan fún olóṣì. Wàá dé fìlà wèrè, wàá jáde, wàá máa fẹ́ yìí, wàá máa fẹ́ à. Olóbùkún, wèrè tí yẹ yà díẹ̀, ọṣẹ díẹ̀ kù sí ẹ lára. Lóbùkún, ọmọ ọ̀ràn kíran, olóṣì. Wunmi, you are going down. Bó fún ẹ, o lọ gba petition. Bó wùn ẹ, má yọjú sọlọ́pàá. Wàhálà tí ẹ nìyẹn. Òbú ara ẹ ló ń gbé gbóná, kò ń ṣòbù anybody. Ìwọ ló pa Mohbad and you are going down for it. Gbogbo wọn ẹ, gbogbo wọn ẹ, gbogbo ayé yín, gbogbo ìdílé yín lẹ go down for it. Bàbá ẹ, omi ni kùtọ́ tiẹ̀ ló ti ń kú, ó kú díẹ̀ yẹn. Òun gan-an inú ẹ̀wọ̀n ló máa kú sí. Ẹ̀yin olóbùkún ọmọ ọ̀ràn kíran yìí.
Ẹ gbalẹ̀, ẹ gba ATM, ẹ gba gbogbo owó ẹ, ẹ gba kínní, ó wá lọ ń kọ́lé fún ìyá tiẹ̀. Olófo aláyé bàjẹ́. Bílẹ̀ ò bá tiẹ̀ tọ́ sí ìyá Mohbad, olóbùkún, ìyàwó fa, ìyàwó fa, ìyàwó babaláwo elébi, olóṣì abirùn. Bílẹ̀ ò bá tọ́ sí bàbá tó kọ́ kó ló kọ́ Wùnmí, kò sí bó ṣe fẹ́ sọ, kò sí bó ṣe fẹ́ ṣe. Àti wo àtìdílé ẹ̀, you are going down for it. Àwọn wèrè tó fún lọ́jọ́ 2K náà, wọ́n lè tẹ̀lé ẹ lọ o. Tó olóbùkún làwọn náà, olóṣì àtìyẹn náà tí yóò pa platform rí torí ikú Mohbad, olóbùkún. Bẹ́ẹ̀ ọkọ ẹ̀ arọ ni, kò rọ́kọ tọ́jú ibẹ̀, ó máa tọ́lẹ̀ látàárọ̀ dalẹ́ ní àríró ẹ̀rì. Gbogbo èèyàn ṣàwọlé, wọn lọ sùn, ìwọ palẹ̀ mọ́ rárá. Olóbùkún ẹ̀gbọ́n Wùnmí ọjẹ́ 2K, gbogbo yín lẹ́ ń go down. Àwọn tó sì múnú ẹ̀dùn, wọ́n fún ẹ ní wo tí ìdájọ́ náà bá dé, ò ní rí wọn mọ́. Olóṣì ọmọ ọ̀yà, ẹ wá ń wá àwọn tẹ máa parọ́ mọ́. Ọlọ́run ló ní kí bàbá Mohbad má sí ilé yẹn lọ́jọ́ yẹn. Bàbá Mohbad làwọn wèrè yìí ò bá parọ́ mọ́. Olóbùkú, gbogbo ayé wọn irọ́ ni. Irọ́ tí Kàrímọ́ ti ń pa láti ìgbà yẹn, olóbùkú olóbòjìjò, òun náà ló sì padì sí i. Ẹ̀yin aláyé bàjẹ́, ọmọ ọ̀ràn kíran, ọmọ òfò, ọmọ ìyá, ọmọ àdánù, olóbùkú. Bí tó ti rìn gbèrègbèrè náà ló ti fògùn gbá Mohbad. Aláyé bàjẹ́, olóṣì, ọmọ òfò, ọmọ ìyá. Ọkọ ẹ wà nù kìíní 5 months, olóhùn ṣe birthday one year, ó wá gbọ́ ọmọ lọ school. Wo tí wọ́n bá rí blackboard sójú TV inú ilé yín lò wò pápá lòlò. Tó bá rí blackboard, tó bá rí blackboard, TV inú yàrá ìyá ẹ òun ló ń wò. Ó lọ pín, ó lọ pa, ibi tó máa kú sí ló ti wà yẹn. Wo ó lọ anywhere, torí yìí ẹ ti jẹ́ ká mọ̀ pé ikú tó yẹ kó kú ni Mohbad kú. Kó ti mọ̀ kó kúkú ti jẹ́ òkú ńgbà yẹn. Ṣé àwọn kejì tí ò bá bí sí kò bá bí fún Mohbad? So nísìnyí, ọrùn oníròrù kò ní ra adìyẹ. Wàá fẹ́ la Wùnmí, wàá fẹ́ la. Ẹ ti ń pààyàn tipẹ́ nídìílé yín. Wò ó tí Mohbad yìí ló máa fi ṣàpèyàn. Pápá lolo, nǹkan tó bá ní láti rà fún, tètè máa rà á fún sìn. Ṣó ti gbọ́? Máa palẹ̀ mọ́lẹ̀ because you are going down, you are going down. Wèrè tó sunkún wàtà, olórí burúkú, aláyé bàjẹ́, Ògúndìran olóṣì, torí ẹ̀ tóbi tára tóbi omi ni kò, aláyé bàjẹ́, olóbùkú, condemned prisoner, ex-convict, wèrè ọ̀túnba, ọ̀túnba elégbò, aláyé bàjẹ́, olóṣì. Orí social media nìkan ló máa ti fẹ́ fún yìí, ló máa ti fẹ́ fún wa. Ẹ̀yin ẹ̀rí face to face, ó máa fẹ́ lè dọ̀bálẹ̀ pọ̀ ọmọ 5 years láǹtì lólórí burúkú aláyé bàjẹ́ yẹn. Ibi tó bá ti mọ̀ pé wọn ò ní lè móhun, ibẹ̀ ló máa ti máa pariwo yìí. Olóbùkú á tún máa play rédíò lẹ́gbẹ̀ẹ́ bíi Kọ́lá Ọláwùyí, olórí burúkú onífẹ́kẹ̀yìn. Ikú ló máa pa ikú. Ìfà tí Wùnmí bá lọ, ìwọ ṣáà ló lọ tọ́jú fóònù sọ́wọ́ ẹ̀. Ìwọ gan wàá wá jẹ búrẹ́dì, ìwọ gan wàá jẹ búrẹ́dì tó lómi. Olóbùkún àti mọ̀tọ́ ayé yín àti mọ̀ṣòro ayé yín. Olóbùkún orí íńtánẹ́ẹ̀tì lórí òru jókèmù ló yẹ kó fẹ́. Òru lẹ má ṣe ṣòtẹ́ everybody bá ti sùn. Aláyé bàjẹ́, olóbùkún, ọmọ ọ̀ràn kíran, olóṣì. Tó lè jẹ́ ìyá ẹ̀ lọ́pa Ọ̀túnba ọkọjọ́mọ ẹ tó máa padà ṣọ́kú, òun ló ti sáré bẹ́ẹ̀ pálẹ̀ yẹn. Kó má ti bẹ́ jáde, olóbùkú. Nǹkan tó yẹ kóbìnrin máa ṣe kàmákàmù òun ni wọ́n ṣe. Ọkùnrin kùnrin aláyé bàjẹ́, ọkùnrin mélòó lórí tó ń fẹ́ fún tó yìí tó yà lórí ọ̀rọ̀ lọ́rọ̀? Olóbùkún, ọmọ òfò, olóṣì. Fóònù Mohbad lọ béèrè lọ́wọ́ ẹ̀, ó fẹ́ lè sọ tẹ̀mẹ̀wá fọ́fọ́fọ́fọ́fọ́fọ́ fọ́fọ́fọ́fọ́fọ́ fọ́fọ́fọ́, kò sí lọ́wọ́ mi. Olóbùkún wá wà lórí íńtánẹ́ẹ̀tì, ó pariwo, ó hàn ó aló máa sì wù mí. Tọ́ba ti mú òun sí, àtúwá dárúkọ ẹ. Ipò dà pọ́wọ́ ẹ lọ́tọ́jú fóònù sí, ó dà pé wọ́n ló gbé bọ̀ dání, ó dà pé wọ́n ló bá wọn ti Mohbad. Aláyé bàjẹ́, olóbùkún, ọmọ ọ̀rọ̀ kírun, olóṣì. Bó ṣe wáyé, ó ti yẹ kó ṣọ́kù, ò tí mọ̀ ni ó fẹ́ pẹ́ láyé. Ó mú ó nídìí láti kú. Ìwọ ṣáà ní sùúrù díẹ̀, ajé ọmọ sí wọn Wùnmí dé bèbè ẹ̀wọ̀n ni. Ẹ̀yin olóbùkún, aláyé bàjẹ́, olóṣì. Ó lè jẹ́ ọmọ tiẹ̀ lọ́pàá, bó tiẹ̀ jẹ́ pé àwọn ọmọ ẹ̀ máa padà ṣọ́kú. Ọ̀túnba, Ìwọ gan máa fojú sunkún ọmọ náà ọdún 2025. Ó máa fara gbàwé ọmọ Ọ̀túnba. Wọ́n máa bọ́ bàtà ọ̀fọ̀ sẹ́nu ẹ̀, sẹ́nu ọ̀nà ẹ̀. Tó bá bọ́ bàtà ọ̀fọ̀ sẹ́nu ẹnu ọ̀nà ẹ̀ tó, àwọn ayé á tún wá máa yù ẹ́ lórí ikú ọmọ ẹ̀. Ìwọ ló burúkú, aláyé bàjẹ́, olóṣì, blóńbló, olórí burúkú, ara ẹ̀ ò ní fìtì, lólóṣì. Búkà ₦50 ló máa ti máa lọ máa jẹun kiri, aláyé bàjẹ́, ẹlẹ́bà yìí bò, olóṣì. Ìwọ tó jẹ́ pé wọ́n lọ múnú ẹrọ̀fọ̀ ni wọ́n lọ múnú gọ́tà, ìwọ ló fẹ́ wá máa sọ̀rọ̀ sí bàbá Mohbad? Ayé ẹ̀ máa bàjẹ́ ni. Ìwọ oníbọ̀nṣọ̀tì, ọkùnrin kùnrin, olóṣì, onírọ́bà slippers, ìwọ ló fẹ́ wá máa sọ̀rọ̀ sí bàbá Mohbad? Ikú ló máa pa ẹ́, ikú. Àwọn tó fún ẹ lówó, àwọn tó rán iṣẹ́, kò ní da fún ẹ, kò ní da fún wọn. Ó máa ṣòfò ọmọ ni, wọ́n máa ṣòfò ọmọ ni. Ẹ̀yin olóbùkún, aláyé bàjẹ́, tẹ́ ẹ̀ níran, tẹ́ ẹ̀ lẹ́bí, tẹ́ ẹ̀ lára yìí. Ìwọ náà wo bó ṣe rí, olóbùkún. Bàbá Mohbad ló fún ẹ lọ́rọ̀ ọ̀sán. Tẹ́ ò bá dákọ̀ bàbá Mohbad, ta ló fẹ́ wá wù ẹ́? Ta ló mú ẹ rí? Kí ló ń kọ ẹ lé aláró? Olóbùkún, aláyé bàjẹ́, olófò, ẹlẹ́lẹ́yà, ẹlẹ́sìn, bàbá gírí, bàbá òṣì, bàbá ìyà. Tàbá wítọ́ irú ìwọ iná máa ló bímọ sáyé, àwọn ọmọ ẹ máa ṣọ́kù ní, olófo. Àwọn ọmọ ẹ máa ṣọ́kù ní, ẹlẹ́lẹ́yà, olóṣì, oní five colour, ọkùnrin kùnrin tó ń lo cream, olófo. Wàá wá la gbogbo ẹnu yìí, wàá la gbogbo ẹnu à ó tiẹ̀ ní fi díẹ̀ lẹ́ẹ̀kẹ́ ṣíṣí má bàa kó mọ́ ẹ lẹ́nu. Ta ló nù ẹ́ ń gi? Ọ̀túnbọ̀ oníkúrú náà, ta ló nù ẹ́ ń gi? Alábẹ́ jíjóná, olófo, ẹlẹ́lẹ́yà, ẹlẹ́sìn, olóṣì. Pápá lolo tún ti ń ju ẹ, aláyé bàjẹ́, ṣoṣẹ́nu ẹ̀ ni, olóòbùkún. Pápá lolo tún ti ń ju ẹ, ṣoṣẹ́nu ẹ̀ ní, aláyé bàjẹ́. Bóyá torí ẹ̀ ló ṣe wá sunkún lórí social media. Àfẹ́ mọ bó ṣe ń lọ. You are going down. Olófò, ẹlẹ́sìn, bàbá òṣì, ọkùnrin òfò, olóṣì. Ṣé ìwọ ilé ìgbéyàwó sílé, tá a bá wádìí, ó máa ti lé gbogbo ìyàwó ẹ̀ lọ, torí kò sẹ́ni tó fẹ́ gbé ti abihùn. Ìwọ ló fún ẹlẹ́lẹ́yà yìí. Ó gbé family ẹ jáde, a fẹ́ rí family olóṣì, a fẹ́ mọ sórí family ẹ. Ìwọ ọmọ ọ̀ràn kírun, olórí burúkú, Ọ̀túnba yìí, olóṣì. Àtijọ́ tó ti ń ṣe ṣó náà, ọmọ òsúnkúnlé ẹ̀ rí káti ẹ̀ lọ́mọmọ ni kò sunkúnlé ẹ̀ rí. Ẹlẹ́lẹ́yẹ, olófo, olóṣì, aláyé bàjẹ́. Ẹ̀yin oníkámẹ́rà dà, ikú ló máa pa ikú. Àwọn tó ti lé nínú anti justice ló pè é ní. Ìwọ ló fò ìta ló wù ẹ́. Ìwọ aláyé bàjẹ́, ẹlẹ́sìn. Ìwọ báyọ̀ ṣe competition, ta ló fẹ́ lórí burúkú, olóṣì, aláyé bàjẹ́ ṣe competition? Ṣé wọ́n lọ school ní lóye ní kí Pápá Lolo wà lọ school? Ìwọ náà lọ school náà, ò dẹ̀kú. Pápá Lolo lọ nowhere. Pápá Lolo kò lọ nowhere, kò lọ nada. Ikú ló máa pa ikú. Olóṣì, aláyé bàjẹ́, olófù, ẹlẹ́lẹ́yà. Ikú òun ló máa pa ẹ́. Tó bá bí wọn, wọ́n máa ṣọ́kú ni, wọ́n máa gbókùú wọn wálé fún ẹ. Wo ló ń ṣì ẹlẹ́sìn, ó máa ṣòfò ni, ó máa ṣorí burúkú ni. School kọ́, lẹ́sìn ni, olóṣì. Wọn náà sọ̀rọ̀, aláyé bàjẹ́. Ṣé bó ti wọlé lọ tẹ́lẹ̀? Ṣé bó ti ṣáná wọlé lọ tẹ́lẹ̀? Ó tún ṣáná wá ta. Ikú ló máa pa ẹ́ ní ìtò jáde. Olóòbùkún, wàá máa sọ̀rọ̀, wàá máa sweat standing fan, ó tún ní fànù lé. Olóòbùkún, ògùn máa bù ẹ́ ni, ògùn máa bù ẹ́ ni bí ẹni pójò òru. Aláyé bàjẹ́, alára rírùn, alára rírùn, oní ápìtì gbígbé, olóòbùkún, illiterate. Kí ló mọ̀ tó ṣẹlẹ̀ ní justice of Mohbad tó wá tó lóun ṣe radio station? Ikú ló máa pa ẹ́. Ìyá Wùnmí gan orí kó gbójú síta ni. Ìyá Wùnmí aláyé bàjẹ́, Jùmọ̀kẹ́ sórí níta ni. Irú wọ ló wá fẹ́ wá sọ̀rọ̀ sáwọn wo? Ikú ló máa pẹ́, o máa ṣòfò ni. Ẹ jẹ́ ń dákẹ́ náà, ẹ ṣe mà.
Thank you.
Sexy mi, ẹ̀yin lẹ rò ó pé bóyá Wùmí kò náwó, ó ti gba tíjà fún.
Thank you, Thank you, thank you.
Ó ti gba tíjà fún
Tíjà fún un lè sọfá tí ò bá ti mú bọ́tà.
Ilé náà ti oníbúbọ̀ olóyìn burúkú ẹ̀rí ẹ bá pààyàn ẹ balẹ̀, ó ti gba tíjà fún ilé kó máa ilé náà lọ́mọ ẹ ti máa.
Tíjà yẹn náà la máa lò Tíjà yẹn la máa lò fún DNA yẹn. Tíjà yẹn ló máa bá wa gba DNA látara Liam.